Ẹ jẹ́ kí n tún máa fi yẹn kí n káàbọ̀ sí ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV, Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV lórí YouTube, lórí Facebook àti àwọn ìkànnì míì eléyìí tẹ́ ẹ ti ń jẹ̀gbádùn wa. Pàápàá ẹ̀yin tẹ́ ń bẹ lórí YouTube, ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV ní ìkànnì tó jẹ́ pé a ti máa ń bù yín gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó dàbí ẹni pé ó farajọ kàyéfì, kì í tiẹ̀ ṣe pé ó farajọ kàyéfì. Bá a bá pè ní ìṣẹ̀lẹ̀ kàyéfì, àjàyòpa, torí pé bá a bá sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ láyìíká wa, gbogbo wa náà lákúkú ti mọ̀ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá ìwọ̀nba ilé ìta àti láǹfààní àti mú wá sétí ìgbọ́yín. Ẹ kàn bá ní subscribe sí ìkànnì yìí kápẹ́ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ subscribe, ẹ click sórí àwọn notification buttons yẹn. Ẹ bá a bá ti ń drop àwọn videos wa, yóò máa notify yín, ẹ dẹ̀ máa láǹfààní àti kẹ́kọ̀ọ́, àjọ máa kọ́gbọ́n, torí pé ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láyìíká wa náà la máa máa fi ṣe àwọn ìtọ̀nà lórí àwọn ìdáwọ́lé wa nílé ayé tá a láàjọ wa yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, láburú ò ní ṣẹlẹ̀ sẹ́bí wa, sára wa àti iye kan wa, àtàwa gan pàápàá, láàbí ò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ wa. Ọ̀rẹ́ ọba lórúkọ mi o, ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ lórí YouTube. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ wo, ìṣẹ̀lẹ̀ kan ni mo mú wá sétí ìgbọ́ yín. Arábìnrin kan nípínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀ lọ́jọ́ 26 oṣù kẹta ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí, March 26 ló ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ìlú Àjà níbi tó ti gún ọ̀rẹ́ rẹ̀ pa, ó gún lọ́rùn pa. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Odidi ọdún 10 ló sọ pé òun fi wa ọ̀rẹ́ òun yìí dẹ torí pé ó ṣe ní tí ò dáa fóun. Òun wá dọdẹ fódidi ọdún 10 kó tó di pé òun ṣekú pa. Kí ni tó ṣe fọ́rẹ́ ẹ̀ yìí tó fi dogun à ń gúnni lọ́rùn pa? Ọ̀dájú làwọn èèyàn wa. Ẹ kàn farabalẹ̀ kẹ́ máa bá mi bọ̀ lórí ètò yìí, Mẹ́wàá ń Ṣẹlẹ̀. Ẹ wò ó, kó tó di pé mo tẹ̀síwájú gangan lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ tá a sọ fún yín láìpẹ́ yìí lórí ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ yìí náà ni, níbi tá a ti sọ pé ta ló pa Kàbírá, ta ló gún pa, ta ló pa Kàbírá Ṣóbọ́lá. Ẹ wo ìṣẹ̀lẹ̀ yẹn àbí? Fẹ́yìn tẹ́ ẹ̀ bá tì wò ó, ó wà lórí ìkànnì wa, ẹ ti rí ta ló pa Kàbírá. Ẹ lọ wò ó, kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú Abẹ́òkúta nìyẹn ti ṣẹlẹ̀. Kàbírá tó dolóògbé ní inú oṣù kejì, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n rọ́wọ́ tó ara ọ̀rẹ́kùnrin ẹ̀ tá a mọ̀ sí boyfriend rẹ̀, Kàbírá Ṣóbọ́lá, ẹni ọdún 22, 22 years old, eléyìí tó jẹ́ pé ọ̀rẹ́kùnrin rẹ̀ ìyẹn náà gún pa ni, ó gún lọ́rùn, ó tún gún láyà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nílé ayé yìí pàápàá débi pé a máa mọ́bẹ, a máa fi gúnra ẹni? Ẹ gbọ́, ẹni tó ń gúnyàn lásìkò tó ń gúnyàn yẹn, kí ni tó máa máa rònà? Èèyàn tó jẹ́ pé ó lẹ́jẹ̀ lọ́rùn, èèyàn bíi tiẹ̀, ó dẹ̀ mú, ó dẹ̀ gún pa. Àwọn èèyàn wa dájú. Mo ní kí n sáré fún wa ní update lórí ọ̀rọ̀ ti Kàbírá Ṣóbọ́lá yẹn ni kó tó di pé mo tẹ̀síwájú lórí eléyìí tá a mú wá fún yín lónìí gangan. Ìkan nínú àwọn ẹbí Kàbírá, ìkejì bàbá ẹ̀, ìyẹn Kẹ́hìndé Ṣóbọ́lá, ìní wọ́n tún bá àwọn aṣojúkọ̀ròyìn wa àti àwọn oníròyìn míì sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta yìí. Alàgbà Kẹ́hìndé Ṣóbọ́lá, àwọn ní twin brother bàbá olóògbé yìí gangan. Wọ́n ń fi ẹ̀hónú hàn, wọ́n ń fi àìdùnnú wọn hàn lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń sọ pé àwọn ọlọ́pàá gbé. Ìgbésẹ̀ wo náà gbé? Ṣe bí ọ̀rẹ́kùnrin Kàbírá eléyìí tó jẹ́ pé tí ìgbàgbọ́ wà yìí pé òun ló ṣekú pa Kàbírá, ó ń bẹ ní Ọ̀bà prison, torí pé April 27 ni wọ́n sún ìgbẹ́jọ́ rẹ̀ sí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọrúkọ boyfriend Kàbírá yẹn, Akeem Kabiru lórúkọ ẹ̀, torí pé ká má wulẹ̀ sọ pé à ń bò mọ́. Àwọn ọlọ́pàá láwọn ti ṣiṣẹ́ ìwádìí àwọn, wọ́n ní òun ló ṣekú pa girlfriend ẹ̀, ìyẹn Kàbírá. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí wò ó, kí n sáré brief ẹ̀. Ìgbà tí wọ́n ní ó ṣekú pa tán ló wá lọ sí police station, ó lọ sọ pé àwọn wá Kàbírá. Gbà táwọn ọlọ́pàá máa wò gbà, ìwọ kọ́ ló yẹ kó wá report náà, ìwọ kọ́ ló bí náà. Kàbírù tá a dẹ̀ sọ yẹn, Akeem Kabiru tá a sọ yẹn, 26 years old lòun. Ó lọ ságọ́ ọlọ́pàá, ó lọ fẹjọ́ sùn pé àwọn ń wá. Ìgbà wọlé tí wàá láàárọ̀ yìí náà ni ó wá ń fẹjọ́ sùn lọ́sàn-án, but parent ẹ̀ ló yẹ kó wá report. Ok, Wọ́n ṣáà lọ sílé Kàbírà, wọ́n bókú ẹ̀ ń bẹ̀, wọ́n rí tán ti gún lọ́rùn, tán ti gún ní igbá àyà. Làwọn ọlọ́pàá wá suspect ẹ̀ pé ìwọ gan ni prime suspect. Wọ́n wá ṣèwádìí, wọ́n wá sọ pé òun ló pa girlfriend ẹ̀. Èdè wọ́n fi sún ìgbẹ́jọ́ ẹ̀ sí on the 27 nílé ẹjọ́, April 27. Àwa náà ń dúró dé April 27 dé tán. Ó ń bẹ ní Ọba prison. Ṣùgbọ́n tí alàgbà Kẹ́hìndé Ṣọ́bọ́lá ń sọ ni pé àwọn kan ń bẹ tó jẹ́ pé àwọn ọlọ́pàá nígbà tó ń ṣiṣẹ́ ìwádìí wọn lọ, wọ́n tún rọ́wọ́ tó àwọn náà. Wọ́n ní ọ̀rẹ́ Kàbírà méjì, wọ́n rọ́wọ́ tó wọn láti wá wí tẹnu wọn. Wọ́n ní alàgbà Kẹ́hìndé sọ pé àwọn ọlọ́pàá wọ́n ti fi àwọn ọ̀rẹ́ yẹn lẹ̀. Kódà alàgbà Kẹ́hìndé Ṣọ́bọ́lá sọ pé àwọn méjì kan náà tún ń bẹ tí kan jẹ́ oníṣègùn ìbílẹ̀ bíi babaláwo bíi nǹkan kan ni. Torí pé alàgbà Kẹ́hìndé Ṣọ́bọ́lá sọ pé àwọn gbọ́ nígbà tí wọ́n interrogate Akeem Kabiru yẹn ní police station, nígbà tó ń sọ pé òun send the picture Kabira sí babaláwo yẹn àbò oníṣègùn rẹ̀ ni àti èèyàn kan. Kí ló dé tó fi send picture sí wọn? Ẹ mọ̀, ẹni tọ́wọ́ ìyá bá dùn á sọ pé ẹ kò ṣe bẹ́ẹ̀ o, torí pé fúnra ẹ̀ náà ló kú fẹnu ara ẹ̀ sọ. Alàgbà Kẹ́hìndé Ṣọ́bọ́lá wá sọ pé wọ́n sọ̀rọ̀ nípa àwọn babaláwo yẹn àti ẹni tí bí tí wọ́n sọ pé wọ́n send picture sí, ipò yẹ kán kó gbogbo wọn ni àtàwọn ọ̀rẹ́ Kàbírà méjì eléyìí tí àwọn ọlọ́pàá fi lẹ̀ yẹn. Inú àwọn ẹbí olóògbé yìí ò dùn. Wọ́n sọ pé kò yẹ kó jẹ́ pé Akeem Kabiru nìkan ni wọ́n máa máa tì mọ́lé lásìkò yìí. Wọ́n ní ó yẹ kán ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé àwọn nígbàgbọ́ yìí pé kò lè jẹ́ Kàbírù nìkan ló dá ṣe iṣẹ́ láabi, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní ó dàbí ẹni pé èèyàn kan ló gún pa, torí pé nígbà tó máa fọ́ sílẹ̀kùn ẹni yẹn, nígbà tó gún pa, ó tilẹ̀kùn pa, wá sọ kọ́kọ́rọ́ sójú wíńdò wọlé. Àwọn ọlọ́pàá ló já lẹ̀kùn wọlé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá, wọ́n ní Kàbírù ló pa boyfriend ẹ̀. Àwọn ti parí investigation wọn, ọ̀rọ̀ kù sílé ẹjọ́ on the 27 dé tán. Ṣùgbọ́n àwọn ẹbí Ṣọ́bọ̀lá wọ́n sọ pé rárá, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà táwọn oníròyìn tá a tún kọ̀ sí alàgbà Abímbọ́lá Oyèyẹmí tí í ṣe PPRO ní ìpínlẹ̀ Ògùn, èyí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, alàgbà Abímbọ́lá Oyèyẹmí, wọ́n ní rárá, kẹ́nìkan má fi nu àwọn mọ̀ jẹ. Ọlọ́pàá ló lè ṣiṣẹ́ ìwádìí, ìwádìí fínífíní dẹ̀ làwọn ṣe. Àwọn ò dẹ̀ lè sọ pé dandan dandan ẹni tí yóò bá ṣẹ̀, táwọn ò bá ká nǹkan mọ́ lọ́wọ́ dàbí alára, káwọn mú sọ́dọ̀ kíkí ní bàbá ṣe. Àwọn táwọn lè fọ̀rọ̀ wá lẹ́nu wò briefly, àwọn fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò bí ọ̀rẹ́ àwọn Kàbírà yẹn. Àwọn ṣe wò pé ìgbà táwọn ò rí evidence kankan, tó dẹ̀ jẹ́ pé ìwádìí táwọn ṣe fi hàn àwọn pé Kàbírù o, Akeem Kàbírù o ló ṣekú pa ọ̀rẹ́bìnrin ẹ̀, kí tún wá ní ẹ fẹ́ káwọn kó gbogbo èèyàn, àbí pé èèyàn mẹ́rin, márùn, mẹ́fà, méje, káwọn kó gbogbo àwọn èèyàn tó surround nǹkan yẹn, àbí káwọn kó, nígbà táwọn ò bá ti rí nǹkan kankan tó tangible gẹ́gẹ́ bí evidence pé àwọn ẹni tìbí yẹn náà mọ̀ nípa ẹ̀. Lóòótọ́, àwọn táwọn ń dọ́gbọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ṣàlàyé ara wọn, àwọn ò mọ̀ nǹkan kan pa o. Ṣé ń tán àwọn ẹbí Ṣọ́bọ́lá ń fẹ́ ni pé káwọn lọ kó gbogbo àwọn èèyàn sẹ́wọ̀n? Rárá, kán má fi nu àwọn mọ̀ jẹ́ o. Kò jẹ́bi tí update yẹn eléyìí tí àníkásáré mú wá sétí ìgbọ́yín, kò jẹ́bi tí ìyẹn dé dúró lé lórí. Ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ ní orí YouTube, ẹ bá ní subscribe, ẹ bá ní like ẹ, kẹ́ ẹ bá ní tẹ àwọn notification button yẹn. Ọ̀rẹ́ ọba lórúkọ mi. Lórí ìṣẹ̀lẹ̀ tèní gangan, ìṣẹ̀lẹ̀ tá a sọ pé ó ṣẹ̀ yìí, ìpínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀, ní Greenville Estate ní Àjà ní ìpínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní March 26 ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí. Arábìnrin kan ń bẹ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Anita Ofili. Anita Ofili, ó ní ọ̀rẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Glory Okon. Ẹ máa dé o, mo fẹ́ farabalẹ̀ ṣàlàyé fún yín ni o, kẹ́ ẹ lè mọ ibi tí ilé ayé ń dorí kọ. Àwọn méjèèjì tán ti mọra báyìí, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí ẹ̀kúkú jẹ́rìí àwọn oníròyìn, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe, wọ́n láwọn méjèèjì wọ́n ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀, ó ti lé lógún ọdún. Kódà wọ́n jọ lọ sí tertiary institution kan náà ni, wọ́n jọ kàwé ni. Ẹbí méjèèjì wọ́n dẹ̀ mọ́ra wọn, ẹbí ọ̀rẹ́ kìíní, ẹbí wọ́n mọ́ra wọn pé ọ̀rẹ́ làwọn méjèèjì, àti Anita Ofili o àti Glory Okono, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ minú làwọn méjèèjì ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ obìnrin kálukú àfẹ́ máa ní boyfriend, ṣe mọ̀ ẹ̀ bá ti mature, àgàgà láti school, ní boyfriend.
Ṣùgbọ́n Anita Ofili ó ní boyfriend kan gbà kan, tó sì jẹ́ pé Glory Okon ó mọ̀ yìí pé boyfriend Anita Ofili lélẹ́yìí o. Òun náà máa ń kí ẹkújọ́ mẹ́ta nǹkan kan ṣẹ́ mọ̀ boyfriend. Bí ọba lọ́rẹ̀ẹ́, èèyàn máa fẹ́ kí boyfriend ọ̀rẹ́ ẹ, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún bíi 10 sẹ́yìn, Ọlọ́run ló mọ bó ṣe ṣe, ó kàn di pé boyfriend Anita Ofili yìí kò gbé call ẹ̀ mọ́, kò bá sọ̀rọ̀ mọ́. Ó wá di pé ìyẹn wá ń gbàtọ̀ Glory Okon, wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Anita Ofili ó kékéké, ó bi ọ̀rẹ́ ẹ̀ títí, kò rẹ́sì fún. Ó ní ó kàn wá bóun náà ni gbàtẹ́dẹ̀ yẹ pé ọkùnrin ló wá bóun, òun ò lè sọ pé kó máa lọ. Ẹ̀nẹ́ ó gba boyfriend mi àbí? Ó dìjà láàrin àwọn méjèèjì. Àwọn tí wọ́n lè bá wọn yanjú ẹ̀, wọ́n gbìyànjú àti bá wọn yanjú ẹ̀, ṣùgbọ́n Okon náà fà á kékọ́rí pé kẹ́nìkan kan má dáhùn lẹ́bi o, jẹ́jẹ́ òun lòun jókòó tọkùnrin tí ẹni tó ń pè ní boyfriend ẹ̀ tó wá bá òun o, òun ò mọ nǹkan kan pa ẹ o. Ọkùnrin tó bá dẹ̀ wá bọ̀ òun, òun máa fẹ́ ni tóun bá tẹ like ẹ̀. Ìwọ lórí láyà, ó dẹ̀ mọ̀ yí pé ọ̀rẹ́ lèmi àti ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ̀, agídí ìbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Anita Ofili ó bínú torí pé ó sọ pé bọ̀bọ́ yẹn gangan lòun fẹ́ fẹ́. Ṣẹ́mọ̀ bọ̀bọ́ tó yẹ pé ó jẹṣu díẹ̀, tó dẹ̀ tún jẹ́ pé fine boy ni. Anita Ofili sọ pé bọ̀bọ́ yìí gangan lòun fẹ́ fẹ́. Ìrẹ́ tó o pe rẹ́ lọ́rẹ́ mi, ìwọ Glory ọmọ Okon, ó wá gba boyfriend mi, ṣáyé ń ṣerú ẹ̀. Glory sọ pé wo ní tó bá máa ṣe ní kò ṣe o, kò sí nǹkan tó ń lè ṣe sí o. As long as bọ̀bọ̀ bá ṣe sọ pé òun like òun, òun tẹ̀lé lọ ní tòun nìyẹn, no problem. Láti àsìkò yìí lọ, káwọn méjèèjì káwọn má jọ ṣọ̀rẹ́ mọ́. Ẹ̀ tó yẹ pé yẹn náà ni, kò sí problem. Àwọn òkúkú jọ ń ṣọmọ ìyá kan náà ní kálukú bá túká. Ọdún kìíní, ọdún kejì, wọn ò pera wọn. Ọdún kẹta, ìkẹrin, àwọn tó mọ àwọn méjèèjì ń pè wọ́n ṣàkíyèsí pé kí ló dé ẹ̀jọ́ ṣọ̀rẹ́ mọ́ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ ńgbà náà pé ó dàbí pé ọ̀rọ̀ ọkùnrin ló díjà àwọn méjèèjì lẹ̀, tó sì jẹ́ pé Glory Okon yìí ó ń fẹ́ boyfriend Anita Ofili, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe àti gẹ́gẹ́ bí n tí Anita Ofili gẹ́gẹ́ bí n tó ṣàlàyé fáwọn ọlọ́pàá àti fáwọn oníròyìn. Ọdún kẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn-án, ìkẹwàá, odidi ọdún 10 náà fi ta síra wọn. Kẹ́ ẹ máa wá wo èṣù o. Látìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ti ń gbénú Anita Ofili pé ah, irú ìkàwọ́ lòun lè ṣe fọ́rẹ́ òun yìí o, torí pé kò gbọ́dọ̀ ṣe ní tó ṣe yẹn, kò gbọ́dọ̀ ṣe é gbé. Ẹ̀bàjẹ́ àfìjà fọlọ́run já, Ọlọ́run ló máa ń gbèjà ẹ̀dá. Ṣùgbọ́n Anita Ofili ó ní rárá o, òun gbọ́dọ̀ gbẹ̀san, ọ̀rẹ́ òun ò lè gba boyfriend òun kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ok, wọ́n fẹ́ dájọ́ lọ́wọ́ ara ẹ̀ àbí? Ok, ó lóun wá wò pé ok, ọdún 10 ti pé, a ti gbàgbé. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ó ṣe boyfriend ọ̀hún náà, ẹni tibí náà wọ́n padà fẹ́ra wọn lẹ̀ náà ni o. Ìyẹn gan náà ò padà fẹ́ o. Kẹ́ ẹ máa wo èṣù o. Ṣùgbọ́n ó dùn Anita Ofili wípé kí ló dé tọ̀rẹ́ òun Glory Okon, kí ló tó máa gba boyfriend òun. Boyfriend ní okùn ṣọ́kọ́ o, boyfriend ọ̀rẹ́kùnrin lásán ni o, ló dá wàhálà alẹ́ o. Lẹ́yìn ọdún 10, Anita Ofili ó ṣáà dọ́gbọ́ndọ́gbọ́n pé ọ̀rẹ́ mi á fa tójọ́ mẹ́ta nǹkan kan, ọ̀rẹ́ tó mà ti lọ́ mà ti lọ nǹkan kan ṣe mọ̀ in tó fẹ́ ṣe kúkú ń bẹ́nu ẹ̀. Lẹ́yìn ọdún 10, 10 years, 10 years, 10 good years. Ìyẹn àgbàgbé ẹ̀, jẹ́ ká máa bọ́rẹ̀ wa lọ, ìyẹn ti lọ jàre, ìyẹn ti lọ jàre. Ẹni tá a kú nítorí ẹ̀ ṣe tìbí náà, àkú mọ bí ó wà ń sìn olórí gbèsè ara ẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Àáfà, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ara wọn lọlé. Okon, Glory Okon àwa Anita Ofili lọlé, Anita Ofili àwa Glory Okon àwa lọlé. Àwọn méjèèjì náà ó dẹ̀ ti dàgbà náà, wọn ò dẹ̀ tí ì márì náà. Kọ́lọ́ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí, kò ju 2 weeks after tí wọ́n reconcile lọ, tí wọ́n padà lẹ́yìn ọdún 10 tí wọ́n ti jàjà túká. Nígbà tí wọ́n jọ wá padà yẹn, 2 weeks after ìní Anita Ofili ló bá invite ọ̀rẹ́ ẹ̀ Glory Okon pé, "Ọ̀rẹ́ mi, A ní party kan, mo fẹ́ ká jọ lọ ni. Wọ́n bá jọ lọ party yẹn, wọ́n bá darí dé. Kẹ́hìndé bá wo one room self-contained ní Anita Ofili ń gbé nínú estate yẹn ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n jọ lọ party, wọ́n jọ dé láti party lọ́jọ́ Sunday on the 26th of March 2023 tíṣẹ̀lẹ̀ láàbùrú yẹn ṣẹlẹ̀. Wọ́n dé láti party lọ ní nǹkan bí ọwọ́ ọ̀sán ẹni wọ́n bá jọ wà ńlé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní gbáriwo láti inú ilé ni. Irú ariwo lélẹ̀? Help, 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 help! Ohun yẹn ò jákè mọ́. Ìkan lára àwọn ará àdúgbò òun náà wá wò pé ariwo kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ó sọ fún ọmọ landlord ilé yẹn gangan yẹn wọ́n pé inú room Anita Ofili ní ariwo ti ń jáde wá. Ìyẹn bá sáré lọ sí ojú window, ó lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ pé ariwo lélẹ̀, ariwo yìí, ẹni yẹn ń jàporó kú ni. Ìgbà tó dọ́gbọ́n yọjú, ó wá rí i pé ẹnìkan lo mask, ó fi nǹkan bojú, ó wá ń gún èèyàn kan lórí tó wà lórí bẹ́ẹ̀dì, ó ń gún, ó ń gún lọ́rùn, ó ń gún lọ́rùn. Ah! Nìyẹn bá bogun ta. Bàbá ẹ̀, ìyẹn tó jẹ́ landlord gangan, bá gbọ́, ó bá sáré sọ fún pé èèyàn kan wà nù yàrá Anita Ofili tó ń gún èèyàn kan pa. Wọ́n bá pariwo, gbogbo ará àdúgbò bá bẹ́ jáde. Ah! Ó dẹ̀ ti tilẹ̀kùn, ó mọ̀ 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 tó fẹ́ ṣe ni. Ìgbà tó èrò ti pé ṣẹ́mọ̀, wọ́n bá force ilẹ̀kùn yẹn já pàpàkù, ó tiẹ̀ fẹ́ pakuru mọ́ wọn, wọ́n bá ra mú. Ṣẹ́mọ̀ ibi tí èrò ti pọ̀ náà, èèyàn mélòó ló fẹ́ dá mú? Wọ́n bá dé lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n sáré pọlọ́pàá. Kó tó di pọlọ́pàá dé, ẹ̀jẹ̀ rẹpẹtẹ nínú yàrá. Ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ yín láṣẹ Ọlọ́run, láṣẹ ọba mi òkè, ẹ̀ ní mọ sàárè ọmọ yín. Ẹ̀jẹ̀ tó ń bẹ lára èèyàn pọ̀ o. Wọ́n ní gbogbo gbogbo yàrá yẹn báyìí, ó kún fẹ́jẹ̀ ni. Ọ̀bẹ tí ẹ máa wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ọ̀bẹ tí Anita Ofili ebó náà nìyẹn lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ tó fi pa Glory Okon, ẹ̀ rí bọ́bọ́ yẹn ṣe rọ́, ó gún débi pé ọ̀bẹ yẹn rọ́ ọmọ lọ́rùn. Ah! Ilé ayé lé torí boyfriend. Ìgbà táwọn ará àdúgbò débẹ̀, wọ́n rí i pé Glory Okon ó sì sọ fúkẹ́ fúkẹ́, ó dàbí pé ẹ̀mí sì ń bẹ lára ẹ̀. Wọ́n bá sáré gbé dìgbàdìgbàdìgbà, ó di General Hospital tó wà ní Lagos Island. Ìgbà tán máa fi gbé débẹ̀ gan-an, ẹlẹ́ran ti túkùn, ẹ̀mí ti bọ́ lára ẹ̀ pátápátá. Dókítà tó ń bẹ ní shift ńjọ́ náà confirm pé òkú lẹ gbé wá. Ọlọ́run ọba mi òkè, dákun ṣàánú wa o. Lọ́sàn-án gangan, àní jolóògbé lọ́dọ̀ ẹni tó bá máa kú àdàgbà, àní kúkú oró. Ikú oró ni ló kù Glory Okon, ikú oró ló kú. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa. Nígbà táwọn ọlọ́pàá wá mú Anita Ofili, ẹ mọ̀ pé ó ti di suspect náà nìyẹn, kó tó di pé ilé ẹjọ́ confirm ẹ̀ pé criminal, pé òun gangan ló pa. Lóòótọ́, gbogbo èèyàn ló rí o pé òun ló pa. Ó dẹ̀ confirm ẹ̀ pé òun mọ̀ọ́mọ̀ gún pa ni. Àwọn ọlọ́pàá wá ń bi léèrè pé kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ó ní òun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, torí pé kódà gan wọ́n ní kó tó di pé wọ́n pọ̀ ọlọ́pàá yẹn, kò tiẹ̀ ṣe bíi pé òun ṣe tí ò da rárá. Ọ̀nà kan dájú síbẹ̀ ni pé òun mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe ni, torí pé Glory Okon ó hùwà burúkú sóhun, ọ̀rẹ́ òun dẹ̀ ní nǹkan tó ṣe ò da, torí ẹ̀ lòun ṣe gbẹ̀mí ẹ̀. Nígbà táwọn á gbé dé police station, táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá lẹ́nu wò, ló wá ṣàlàyé ọ̀rọ̀ yìí pé odidi ọdún 10 lòun fi wà dé, torí pé n tó ṣe fóun ò da. Ǹjẹ́ kí ló ṣe? Ó ló gba boyfriend òun. Ṣe ni gbogbo àwọn tó wà ní police station àtàwọn tó ń bẹ ní àyíká náà lanu dẹrẹ pé ẹ́ ó gba boyfriend ẹ lọ́dún 10 sẹ́yìn ló ṣe wá ṣekú pa báyìí. Ó ló dùn gan ni, torí pé boy yẹn lòun fẹ́ fẹ́, òun ò dẹ̀ rí fẹ́, ó dẹ̀ wà ba ayọ̀ òun jẹ́. Ṣé torí ẹ̀ ló ṣe wá ṣekú pa tó gún lọ́rùn pa? Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n lọ sínú yàrá tí wọ́n pa Glory Okon sí yẹn, wọ́n rí tramadol kan bẹ̀ tí ó fi ń yé wọn pé kó má lọ jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ti mú tramadol yẹn, torí pé wọ́n ṣàkíyèsí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lo tramadol yẹn tán ni. Ṣé mọ̀, ẹni tó mu tramadol, àárẹ̀ á ṣe bí ẹni le dáadáa. Ẹlòmíì tó bá dẹ̀ gbòdì lára ẹ̀, ṣe ló máa di dẹ̀dẹ̀wùrẹ̀ kalẹ̀ tí ò ní lè gbápá, tí ò ní lè gbẹ́sẹ̀. Bóyá ohun tó lò fún ara Okon nìyẹn kó tó di pé ó ṣekú pa. Hey! Ọlọ́run ọba mi òkè, dákun ṣàánú wa o. Àdúrà náà là á máa gbà, kò sí ní tá a fẹ́ ṣe ju ká máa gbàdúrà, ká dẹ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ wa, torí pé ọmọ tí wọ́n bá tọ́ dáadáa kò ní wà láabi tó tó yìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n gba boyfriend ẹ, ó bá ṣekú pa wọ́n. Ẹni tí ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn alàgbà Benjamin Hundeyin, wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Wọ́n ti transfer Anita Ofili lọ sí SCIID tó wà ní Yaba ní ìlú Èkó fún ìwádìí tó gbọ̀ngbọ́n. Láìpẹ́ láì jìnnà, ilé ẹjọ́ á gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀. Ẹnì kí murder case ni tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀, ẹni bá pààyàn, ó di dandan kí wọ́n pa á, kí wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbà kan pa á, tàbí kí wọ́n hang ẹ̀ títí títí ẹ̀mí á fi jábọ́ lára ẹ̀. Kí wàá ní ilé ayé ọ̀hún? Kódà ọ̀kan lára àwọn ẹbí Anita Ofili yìí, nígbà tí wọ́n wá wò ní police station, ẹ mọ̀ pé criminal náà lẹ́bì kò ṣàwọ̀bọ̀ látojú ọ̀run. Wọ́n kàn sí àwọn ẹbí ẹ, èèyàn méjì péré, èèyàn kan àbí bí èèyàn méjì àbí bí ẹyọ kan gan-an ló ráàyè wá, torí pé nígbà tí àwọn ọlọ́pàá pe àwọn ẹbí ẹ̀, wọ́n ní àwọn ò lè dá sọ́rọ̀ ẹ o, torí pé alágídí ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ gan sọ pé àwọn ò wá wá mọ́. Ìkan nínú àwọn ẹbí ẹ̀ tó ń ṣàlàyé fáwọn oníròyìn, ó ní òun ò mọ̀ yí pé ó lè pààyàn, ṣùgbọ́n òun mọ̀ yí pé ìwà ìkà ń bẹnu ẹ̀, ó máa ń lágídí gan, pé Anita Ofili ó lágídí, èèyàn kì í bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó gbà, pé torí ẹ̀ gan lòun ò ṣe, òun ti stop láti máa visit ẹ̀. 12 years ago lòun ò ti wá lọlé mọ́, torí pé ìwà tó ń bẹnu ẹ̀, ìwà agídí náà ni, agídí. Torí boyfriend wá ṣekú pọ̀ rẹ̀, Anita Ofili ó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n báyìí títí tí wọ́n á fi gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀. Ẹni bá pààyàn ńkọ́, wọ́n á padà pọ̀ náà ni. Ẹ wá wò kí ni ilé ayé ńbẹ́ ẹ̀rọ bẹ tó mú lọ́wọ́ tó rọ́, ńbẹ́ ẹ̀rẹ́ jẹ̀, ẹ bẹ́ẹ̀ rí picture, ńbẹ́ ẹ̀rẹ́ jẹ̀ ní gbogbo ọrùn ẹ̀. Ha, ilé ayé ẹ, kí ni bá ṣẹlẹ̀? Ẹ̀kọ́ tó pọ̀ ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ tó pọ̀ ń bẹ ń bẹ. Ó dunni lọ́pọ̀lọpọ̀ torí pé ẹni tó ti kú ò ráàyè rojọ́ tiẹ̀. N tó Fìlì Anita Ofili sọ la gbọ́. Glory Okon ráàyè rojọ́ side tiẹ̀. Èmi máa ń sọ nǹkan kan, kò sọ̀rọ̀ kankan bí kan o. Ọ̀rẹ́ wa kan máa ń sọ̀rọ̀ kan wá ní mi trust ara mi gan pàápàá kí n wá trust mi. Ó ní òun ò ní bosom friend kankan, òun ò ní best friend kankan, ọ̀rẹ́ lásán ọ̀rẹ́ ni, òun ò dẹ̀ kì í sunlé ọ̀rẹ́ débi pé ṣé ìwọ ni ká máa wára wa lọ lé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àfi káwa náà ká máa ṣọ́ra wa. Ọ̀rẹ́ nìyẹn o tó ṣekú pọ̀ rẹ́ ẹgbẹ́ ẹ̀ torí pé ó gba boyfriend ẹ̀. Tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ló wá gbà ńkọ́, kí ló máa ṣe? Wàá fẹ́ pa gbogbo ẹbí wọn tán o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀kọ́ tó pọ̀ ń bẹ́nu kínní, kí kálukú kó máa mú tiẹ̀ ní o. Irú ọmọ wo lẹ́yìn bí? Ṣálágídí ọmọ ni? Ṣọmọ tó jẹ́ pé kì í gbọ́ kì í gbà ni? Ṣọmọ tó yẹ pé nígbà tó lọ sí yunifásitì àbí polytechnic, higher institution, nígbà tó máa wálé, ó ti bẹ̀rẹ̀ sí ní hùwàkiwà? Ẹ̀ yá tètè tẹ̀ nú bí ó ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, bí ó ti darapọ̀ mọ́ ohun tí ò yẹ kó darapọ̀ mọ́. Ọmọ tí wọ́n bá kọ́ dáadáa, tó kọ́ tó gbẹ̀kọ́, kò ní hùwàkiwà. Ọmọlúàbí ò ní gbọ́bẹ sókè kó gúnyàn paláyé. Àwọn ọmọge ìsìn, àwọn ọ̀dọ́ ìsìn, wọ́n rò pé àwọn ń ṣayọ̀ ní, wọ́n á mú oògùn olóró, ẹlòmíà fa sìgá, ẹlòmíà lọ club rádaràda. Gbogbo rádaràda tẹ́ wá ṣe náà, ẹjọ́ ibo ló gbé yín dé o? Ṣó ti jẹ́ kẹ́ ẹ lọ́kọ gidi? Ìjà kọ́, ìbéèrè là ń bi yín léèrè. Ẹlòmíà wọṣọ wọkúwọ̀, a máa jó lórí social media. Ẹlòmíà tó ẹ̀ tún máa fa sìgá, á tún gbé sórí social media lóbìnrin. Ẹlòmíà mutí, ẹlòmíà lọ club, ẹlòmíà rìn di òru lọ. Ẹ wá rò pé ẹ̀ ń fi nǹkan yìí ṣayọ̀ àbí? Wàhálà ń pa yín lára, yàtọ̀ sí pé ẹ fi ń ṣàkóbá fara yín, ó tún máa ṣàkóbá fún yín láwùjọ tẹ́ ẹ bá wà. Health yín pàápàá pẹ̀lú gbogbo òmùkúmu ẹ̀rí wọn náà bá tramadol lé wọn, gbogbo òmùkúmu, ògùn olóró tẹ́ ẹ mú, ṣé ẹ fi ṣé ẹ gbowó lórí ẹ̀ ni? Nígbà.
Àti ìṣe pé ẹ fi ta tẹ́tẹ́ pé èmi mo lè mi lè tán. Àwọn ẹlòmíì máa ń ṣe bẹ́ẹ̀ o. Èmi tí n bá kọ́kọ́ mọ́ tán máa gbowó. Òun para ẹ̀ díẹ̀díẹ̀, wàá ń fi ìbàjẹ́ ṣayọ̀. Ìbàjẹ́ lásán la fi ń ṣayọ̀, pàápàá àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà rádaràda. Ẹlòmíì á lọ club, kò ní wálé. Ẹlòmíì á kàn wọ̀wọ̀kúwọ̀. Ẹlòmíì á ṣe nonsense. Obìnrin míì á ṣe rádaràda kiri. Ẹlòmíì àkọkùnrin, ẹlòmíì èèyàn ọkùnrin márùn-ún, mẹ́wàá, mẹ́fà ò tó. I don't know. Kí ló dé? Ẹ ṣe jẹ́ ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ jẹ́ á fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àdè lè sọ bí a boyfriend tó ń jà sí gbà yẹn náà, bí ó ti rí i pé Anita Ofili kì í ṣọmọ rẹ, kì í ṣọmọlúàbí, ló ṣe dọ́gbọ́n yẹ̀ fún ìyẹn náà lórí pọ̀sán àríbáwí. Ó wàá wóbìnrin míì síwájú, ọjọ́ rẹ̀ girlfriend yẹ ló wá tún lọ ń fẹ́. Àwọn ọkùnrin ọ̀dọ́ míì wọn ò nírú tó ń rò àkóbìnrin ra ẹ̀, wọn á ṣe rádaràdára ẹ̀. Ẹlòmíì tó yẹ pé kò wà nínú ẹgbẹ́ òkùnkùn, ó tún máa máa sọ pé ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ join kinní, mo fẹ́ kíni, kí ló dé? Torí kíni bàbá ṣe? Ẹ jẹ́ ká ṣe dáadáa, ká fi ìwà ọmọlúàbí hàn. Ìwà ọmọlúàbí ṣe pàtàkì gan o. Ìwà ọmọlúàbí ó ṣe pàtàkì láwùjọ. Gbogbo àwọn tó ń wà kíwà yìí, wọ́n pààyàn, wọ́n ṣe gbá, wọ́n mọ̀ ògùn olóró, kò gbé yín débi gidi rí, àfi tó bá máa padà destroy yín. Ẹ ká jáwọ́ lápọ̀ tí ò ká dán mi lákaná dáradára lẹ́lòmíì ń bá kiri kó ń dídò erémọdé lásán. Ẹ jẹ́ máa fẹ́lẹ́ ṣe lọ jàre. Ó dùn mí gan, ó dùn mí púpọ̀ púpọ̀. Òbí, ẹ jẹ́ yà tọ́mọ yín dáadáa. Tẹ́ bá rí i pé ẹ lè bímọ tó pọ̀, ẹ jẹ́ bó jẹ́ méjì lẹ lè bí, ẹ jẹ́ yà dá dúró, kẹ́ dá lé, kẹ́ tọ́mọ yín dáadáa. Ẹ kọ́ nímọ̀ ẹ̀sìn, ẹ kọ́ níwọ̀ ọmọlúwàbí. Òbí mi tí ìyá bá ń bọ́mọ sọ̀rọ̀, bàbá máa ranjú ni ó ṣe lè bá wí. Bí bàbá bá bọ́mọ sọ̀rọ̀, ìyá mi á máa gúnjìká ni ó ṣe lè bá wí bẹ́ẹ̀. Ọmọ wa yá yàkúyà kalẹ̀, apá yín ò ní ka. Àwọn òbí Anita Ofili báyìí, wọ́n di òbí apààyàn. Àwọn ará àdúgbò wọn máa tọ́ka òrí ọmọ ẹ̀ lọ gún lágbájá pa. Àmọ́ bí irú ẹ̀ ṣì ń bẹ́ńlé wọn, àmọ́ ẹ jẹ́ yà sá fún wọn. Ẹ jẹ́ yà tọ́mọ yín. Ọmọ mi kékeré ló ti bàjẹ́. Ọmọ pínpín ní ọmọ ọdún 2, 3, ẹ kó oríṣiríṣi nǹkan síwájú ẹ̀, àti kékeré ló ti ń bá wọn lọ. Ìyá máa sunkún, ẹ̀ tún lọ rà sí fún. Ẹ jẹ́ kọ́mọ yín dáadáa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lórúkọ ìkànnì jàre lórí YouTube. Ẹ bá ní subscribe. Ọ̀rẹ́ ọba lórúkọ mi o. Ẹ̀lẹ́mẹ̀ẹ́ kú kalẹ̀. Inú mi ò dùn rárá.